Sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa o. Eh? Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo fónílé ayọ̀, ògo ògo f'Olúwa, ògo ògo f'Olúwa o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, o sùn láyọ̀, o jí láyọ̀. Gbogbo wa sùn lánàá bí òkú, a jí lówùúrọ̀ yìí bí alààyè, a dá orin ògo padà, a dá orin ọpẹ́ padà fún ọba tó ní ọpẹ́. Mo ní kó gbà á, ògo, ọlá, ọpẹ́, gbà á, Ọlọ́run tó ní gbogbo ògo. Ìwọ ló ní gbogbo ògo, a dá gbogbo ògo padà sọ́dọ̀ ọba tó jí wa láàárọ̀ yìí. Àyọ̀ká Òde ọmọ oníkìrun àgùnbẹ́ ń kí yín wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ó máa fi gbogbo ọjọ́ dára bí egbin, bílé sọ ni bílé ò sọ ni àwọ̀ là ń wò. Mo ní ẹ káàárọ̀ lówùúrọ̀ yìí nítorí pé kí ni ó sọ mí, ó rè mí yéye ọ̀nà ìyè tí mo wà nínú Kristi yìí. Kí ni a fẹ́ gbé yẹ̀wò lówùúrọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti ń bu omi ọgbọ́n mu láti iléeṣẹ́ amóhùnmáwòrán ti Ìran Ológo tó kalẹ̀ sí ìlú Èkó? Ohun tá a fẹ́ gbé yẹ̀wò lówùúrọ̀ yìí, ó máa ní mo pè ní oore ṣíṣe. Mo ṣoore kò gbè mí, Yorùbá ní ó lọ́wọ́ kan ìkánú ni. Oore ṣíṣe, ẹ jẹ́ ká máa ṣoore nítorí pé kí ni gbogbo ẹni tó ń ṣoore, gbogbo ohun tá a bá ṣe láyé, òun la ó jíyìn bó pẹ́ bóyá. Oore tá a bá ṣe lónìí, ó dàbí ohun tá a gbìn ní yóò wù jáde tó bá dọ̀la. Oore ṣíṣe, aṣoore má ṣèkà. Bó o bá ṣe ń ṣoore lójoojúmọ́, wàá rí wípé ire yìí á máa bá ẹ. O ò lè gbin àlùbọ́sà kó fi kálá, o ò lè gbin kòkó kó fi ká ọ̀gẹ̀dẹ̀. Ohun tó o bá gbìn ló máa ká. Ẹ̀bùgà tó o bá tún wá gbìn sílẹ̀ ńkọ́, ọmọ ẹ̀ á jẹ níbẹ̀, aya ẹ̀ á jẹ níbẹ̀. Oore ṣíṣe pé, oore ṣíṣe ó pé. Ẹ jẹ́ ká máa ṣoore. Mo lè fi gbogbo ẹnu sọ wípé olóore kì í jì sí kòtò. Wọ́n ní kàkà kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́. Ó dáa. Ẹ mọ̀ wípé mo fẹ́ràn láti máa fi àwọn nǹkan wé nǹkan tí n bá ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Ta ló ṣoore tó gbè? Ta ló ṣoore tí ò gbè? Kí ni tó fà á tí ò fi gbè? Ẹ jẹ́ n sáré yànnàná ẹni tó ṣoore fún yín kẹ́ ẹ wá wò ó pé ṣoore pé àbí ò pé. Tàbítà Dọ́kàsì nínú ìwé èyí tí gbogbo nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 9 ẹsẹ̀ 3 ẹsẹ̀ 36, ẹsẹ̀ yẹn lásán ni ó sọ. Ó ní Dorcas ó jẹ́ ẹni tó ń ṣe oore, ó ṣàìsàn dé ojú ikú. Àwọn opó ló máa ń sábà ṣe lóore, àwọn aláìní ló yàn láàyò láti máa ṣe lóore. Elése àlùkò ni tó máa ń rán aṣọ. Wọ́n ní nígbà tí Dorcas ṣàìsàn tó kú, àwọn opó bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ní àkókò yìí, Pétérù wà ní ìlú kan nítòsí. Wọ́n sunkún lọ́dọ̀ Pétérù. "Ha, bọ̀dá Peter, ẹ wo aṣọ tó rán fún mi rèé, gèlè tó fún mi rèé, àwọ̀ ojú tó fún mi rèé, òun ló fún mi lẹ́gbàá ọwọ́, òun ló ṣe léyìí fún mi, ohun tó ṣe fún mi lélẹ̀." Gbogbo wọn, kò sí ẹni tó sọ pé àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run. Gbogbo iṣẹ́ rere tí Dorcas ṣe, òun ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kà. Dorcas ṣoore. Pétérù gbàdúrà, a sì jí Tàbítà dìde. Ìyẹn ní Tàlítà kùmì, ọmọbìnrin dìde. Dorcas sì dìde, Tàbítà dìde. Nítorí pé kí ni ọkàn gbogbo àwọn tó ṣoore fún wọn wà lójú kan wípé ah, oore ló ṣe fún mi. Àwọn tó tún ṣoore nínú Bíbélì, Sákẹ́ù ó ṣoore. Gbogbo wa la mọ̀ wípé agbowó pa ni Sákẹ́ù. Ó ń gba gbogbo owó, ṣùgbọ́n ní ọjọ́ tí ó bá Jésù pàdé ńkọ́, ó ní gbogbo ohun tóun ní. Ẹ mọ̀ pé wọ́n ní ẹni tó bá ti gba owó opá tó bá máa dá padà, ó gbọ́dọ̀ dá 120 padà. Ṣùgbọ́n ní titi ẹ̀, ó ní 100 ní ìlọ́po mẹ́rin, Ìtẹ́lẹ́yìnbó pè ní 400 lòun máa dá padà. Ó dá gbogbo, ó wá tún ní gbogbo nǹkan ní òun, òun á fún àwọn aláìní. Ó dá a padà nítorí pé kí ni a bá padà, ó ní ìyípadà ọkàn. Oore tí ò wá tọ́ sọ ní Sákéù, lónìí ni ìgbàlà wọ inú ilé ẹ. Àtòun àti ẹbí ẹ̀ wọ́n rí ìgbàlà. Ìwọ ńkọ́? Ṣé o ò ṣoore kó o tún wá lóṣòtì pé oore tí mo ṣe yìí mo máa gbà á padà láéláéláéláé? Mo fẹ́ kí gbogbo ẹ jẹ́ kán fi hallelujah méje kí mi. Èmi ni mo òpó tó di ìjọ yìí mú, èmi ni mo ṣe. Nítorí àrọ̀ náà lèèyàn ṣe ń ṣoore. Ṣùgbọ́n oore àtinúwá, oore téèyàn ń ṣe tọkàn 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 tọkàn. Mo ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa opó Sárífátì nígbà kan rí. Opó Sárífátì yìí náà ṣe oore. Ó fún ìránṣẹ́ Ọlọ́run lóúnjẹ. Èrè oore ni wípé ìkòkò yẹ fún ẹ̀ ò gbẹ, kó lò bu òróró ẹ̀, ó tún wá di ẹni tó pọnmi kún tó bẹ̀rẹ̀ sí ní tà á tà á tà á tà á tà á. Ó tà á débi wípé ó ti lérò wípé òun fẹ́ kú, ó tún wá di ẹni àjítaná wò. Ṣé ìwọ náà wá lè ṣe oore lénìí pé nǹkan tó o ní yẹn kán wá sọ fún ẹ wípé Àjíù, Àlàní, Àdùnní, Àyọ̀ká, sórí n tó o ní yẹn lọ tà á kó o fi lọ bọ́ àwọn opó, lọ tà á kó o lọ fún àwọn aláìní. Ṣé o lè ṣe é bí? Ó lè nira láti ṣe o, ṣùgbọ́n ohun tó dájú ni wípé nínú ṣíṣe èrè wà ńbẹ̀. Oore tá ṣé ẹ̀ tí ẹ̀ tí ì gbọ́ rí ọ̀pọ̀ ìgbà kan sọ wípé ó ti ṣẹlẹ̀ sí èmi Àyọ̀ká yìí dáadáa. Á ní bàbá ẹ ló ti ṣe kínní, ọlá bàbá ẹ títí di ọ̀la gan níbi tí mo jókòó sí, ọlá bàbá Fúnmiláyọ̀ ni. Wọ́n ní bàbá ẹ ó ti ṣe báyìí, ó ti pọnmi sílẹ̀ de ògbẹ. Tí bàbá Àyọ̀ká bá pọnmi sílẹ̀ dògbẹ, kí làyọ̀ká ń pọn de àwọn ọmọ títí ẹ̀? Tí bàbá ọmọ nìyí bá pọnmi sílẹ̀, kí ni ọmọ nìyí ń pọn sílẹ̀? Abíọ́dún, Olúwakáyọ̀dé, Olúwagbémiga, Olúwatóyìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ìyá yín bá ṣiṣẹ́, tí bàbá yín ṣiṣẹ́, ṣé tán bá ṣoore, ṣẹ́yìn ọmọ ò máa fi ẹ̀yìn ọwọ́ ẹ̀ máa fi dá oore yẹn nù bí? Oore tó o ṣe lénìí, gbàgbọ́ wípé bó pẹ́ bóyá ọmọ ẹ̀ á jẹ níbẹ̀. Oore ṣíṣe pé tá a bá fi tọkàntọkàn ṣe é, à rí pé adùn wà nínú oore ṣíṣe. Ẹ jẹ́ ká kọ́ bá ṣe ń ṣoore. Òkè lọ́wọ́ afúnni ń gbé gbà, ẹ rí pé tó fẹ́ fúnni báyìí lọ́wọ́ ẹ̀ wà. Tílù tiẹ̀ bá wá ṣe mú wá mú wá mú wá, wàá rí pé bó ṣe mú wá yẹn báyìí ló máa wà. Nínú kékeré tó ní, ṣoore díẹ̀. Bó ṣe ń ṣe lọ, èrè wà ńbẹ̀ fún ẹ. Èrè tó pọ̀ dáadáa. Àgbàdo tó o gbìn sílẹ̀, tó o gbìn hóró méjì, ìgbà tó bá fẹ́ jáde, báwo lọmọ náà ṣe ń pọ̀ sí? Bóre ṣe rí nìyẹn. Ṣùgbọ́n òre pẹ́, aṣiwèrè gbàgbé. Ẹ má yẹ ká jẹ́ aṣiwèrè. Ẹ jẹ́ ká máa ṣoore. Ẹ jẹ́ ká kọ́ bí a ti ṣe ń fúnni. Oore ló dá Dọ́kàsì padà. Oore ló jẹ́ kí o ní opó Sárífátì kó rí ọ̀pọ̀lọpọ̀ tó fi di ọlọ́rọ̀. Oore ni Sákéù náà nígbà tí ó fún gbogbo nǹkan. Tí Sákéù yìí fẹ́ẹ̀ jẹ́ nǹkan gbòógì nítorí pé kí ni, ó bá ìgbàlà pàdé. Jésù wọlé, ó ní lónìí ni ìgbàlà wọlé ẹ̀. Ogun orí ìyẹn ní Sákéù sọ̀kalẹ̀ wá lónìí ńkọ́, ìgbàlà wọlé ẹ̀. Ẹ wò ó, oore ṣíṣe ó jẹ́ nǹkan gbòógì tó yẹ ká máa ṣe gẹ́gẹ́ bí ènìyàn. A nítorí àwíjàre bí mo ṣe máa ń sọ lójoojúmọ́ pé kí tọ́tán lẹ́nu, bá a gúnyán nínú odó, bá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, ká fẹ̀yìn rìn dé sẹ́yìn, ká tún padà. Ẹni tá yin ni á yin ni.
Ẹni tí ò ní yin ni ò ní yin ni, ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ máa yin ni, ẹ dì í mọ́wọ́ àlàáfíà yín, ẹ má dàánù, nítorí pé bó pẹ́ bóyá ẹ rántí lọ́kàn pé Aláyọ̀ká sọ wípé ká máa ṣoore. Oore o, ire o, ó dàbọ̀, ó dòwúrọ̀ ọ̀la.